Very funny. Ẹ̀yin fans mi, ẹ mọ̀ kújọ́ mẹ́ta, ẹ ǹlẹ́ náà. Mo kọjá lórí TikTok ní àná. Ẹ mọ̀ pé TikTok, èmi ò sábà ń lọ ọbẹ̀ lẹ́yìn tí n bá post pre-recorded sí, àfi tí n bá tún fẹ́ ṣe live. Mo wá rí táwọn èèyàn ń discuss, tó ń sọ̀rọ̀ nípa experience. Ṣe mọ̀ pé àwọn TikTok conversation yẹn, ẹnìkan ló máa jẹ́ host, tó lè kóyàn bíi mẹ́jọ wọlé, kálukú á máa sọ̀rọ̀ wọnú ara wọn and all of that. Èmi ò, mo kàn ń gbọ́ discussion wọn ni, mi join. So no, people were now talking about experience, wípé a lot of people tó ń sọ̀rọ̀ nísìn, wọ́n ti wá pọ̀, wọn ò lẹ́ experience. Experience mélòó náà ní? They were saying all of that. So mo kàn ń gbọ́ nǹkan tí wọ́n ń sọ ni because the discussion was so interesting. Mo wá draw lesson kan from presentation wọn yẹn, bí experience ṣe dáa tó, especially when it comes to pé èèyàn ń fẹ́ obìnrin, ọkùnrin ń fẹ́ obìnrin, obìnrin ń fẹ́ ọkùnrin. Experience, ìrírí, wọn ní máa ń ṣàtọ́kùn fún ìkìlọ̀, and experience, best teacher ni ní other fields of life. But when it comes to pé èèyàn ń fẹ́yàn, honestly, you might have 30 years experience and you cannot counsel another person, because yàtọ̀ fún normal norms tó jẹ́ societal norms, tá a bá ń sọ̀rọ̀ nípa love, respect, endurance, patience, perseverance, kò ń ṣenú pé a fẹ́ ọkọ àbá fẹ́yàwó nìkan láti nílò àwọn nǹkan yẹn. Even níléèwé, tá a bá endure, à ní graduate. Àwa kan ò tún ní padà lọ ṣe higher studies because pé a ní àforítì, a ní passion, àwa consistent and all of that. But when it comes to pé èèyàn ń fẹ́ ọkọ, èèyàn ń fẹ́ ìyàwó, honestly, your experience is personal to you. Ṣé rí bí mo ṣe wà yìí, when I was in my 20s tí mo fi pé 30 years, àwọn experience àwọn èèyàn tí mo ń gbọ́, àwọn seminars tí mo ń lọ, ó pọ̀ lórí old laptop mi. Kò sí kankan tó wúlò fún mi bẹ́ẹ̀. That time I was trying to mold and shape my life kó lè dàbí tàwọn kan. Mo ti gbàgbé pé ilé ayé yìí, ó dàbí ìgbà tí oníkálukú bá wà ní exam hall ni. Question tí ìwọ answer, ó yàtọ̀ sí question tèmi answer. Tó bá wá garùn wo booklet mi, ó kàn máa gba òdo ni. For example, ìwọ tó fẹ́ narcissist, ó wá wà nínú marriage yẹn fún 35 years, ó lè fi experience yẹn with a narcissistic husband kó o fi counsel anybody tó òun ò fẹ́ narcissist ní tiẹ̀. Bẹ́ẹ̀ ni ẹni tó lo ọdún 1 àbí ọdún 2 nínú kan, tó dẹ̀ jẹ́ pé irú èèyàn tí mo fẹ́ fẹ́ ń lòun náà fẹ́, that person can counsel me with his or her 2 years of experience. But as long as tẹ́ni tí mo fẹ́ kọ́ ló fẹ́, ìdílé tí mo ti lọ́kọ kọ́ ló ti lọ́kọ, you can share your experience with me, but it doesn't mean pé ó máa useful fún mi. Yes. Ah, tó bá jẹ́ pé experience ni, kí lẹ́ta fi wá ń ka nǹkan tí Paul sọ? Ṣebí Paul ò níyàwó? Why are we learning? Because tá a bá wo gbogbo scriptures, lẹ́yìn Jésù àti Paul, àwọn méjì tí wọ́n sọ̀rọ̀ gbéyàwó. Peter tó sọ, ó kàn rọra sọ díẹ̀ ni. The people who talk about à ń marry nínú Bíbélì, wọn ò níyàwó. Ibo náà ti wá experience tó ń sọ? Ṣé rí ẹni tí Ọlọ́run bá bùn lọ́gbọ́n, kódà kó mọ̀ ju ọmọ kékeré báyìí lọ, yóò sì mọ sọ̀rọ̀ bí àgbàlagbà. Ẹ̀rọ ọmọ ara Jésù Gold tó ń kọrin bí áńgẹ́lì ni, kò off beat rí lọ́mọkùnrin kékeré hùn. That is by the way. When it comes to experience, experience is a very good thing, ṣùgbọ́n as long as experience tó ò ní ṣe pẹ̀lú general rules of life. Tó bá jẹ́ general rules, ìgbà tí mo wà ní counseling school, coach wa obìnrin ni. So each time tá a bá ti wà ní class, she will be counseling us, talking, using scriptures and all of that. Mo wá rí wípé most of the things tí ìyá yẹn máa ń sọ jù, bíi pé monogamous people, mo tètè béèrè question, "Excuse me, ma, èmi ní very large platform. I have polygamous people, I have monogamous people, I have Christians who are polygamous, I have Muslims who are monogamous, I have free thinkers, I have traditionalists, atheists, agnostics, people with different faiths. And when they come to my DM, I cannot trash them off." The woman said, "Okay, you can use normal norms of life, societal norms like respect, love, patience to talk when you are dealing with people who don't have the same religious belief with you. At least there are general rules of life."
So experience tí ìbá ti ṣe wípé general rules of life ló tẹ̀lé, ẹ lè sọ pé torí ẹnìkan ti lo 30 years níbì kan, kó wá bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀, òun ló lè bá sọ̀rọ̀ jù, òun ló lè sọ ohun tí ó wúlò fún. Gbogbo 30 years tó lò pẹ̀lú narcissist kò lè wúlò fún ẹni tó fẹ́ èèyàn gidi, because narcissists are mentally deranged people. Narcissist, alárùn ọpọlọ ni wọ́n. Ìwọ gan fúnra ẹ tó lò 30 years pẹ̀lú narcissist, oore ọ̀fẹ́ Ọlọ́run ni tí wọ́n gan ò bá ti develop mental problem. So ẹni tó fẹ́yàn gidi tó lo ọdún 5, ó lè counsel èèyàn better ju ẹni tó fẹ́ narcissist tó lo 30 years pẹ̀lú narcissist. As long as pẹ́ni tó fẹ́ yàtọ̀ sẹ́ni tí mo fẹ́, o ò lè sọ pé torí o ti lo 50 years níbì kan, ìyẹn ló fẹ́ fi counsel tèmi. Who told you that what you went through is what I'm going to go through? So ẹ má mọ̀ ṣe àfojúdi fún àwọn ènìyàn. Ara nǹkan tó kó bá aláfíríkà nìyẹn. Òrà àgbàlagbà lọ́nà, ò fẹjọ́ lọ, bóyá òmùgọ̀ ló dàgbà só mọ̀ ni. Ẹ má mọ̀ sọ bẹ́ẹ̀. Ìrírí dáa gan, yín máa ń ṣàtọ́kùn fún ìkìlọ̀ ni. Bí àwọn aspect of life kan wà tó ṣe wípé ní kódà kẹ́yìn ó tún pẹ́ ń bẹ̀ jù bá ń lọ, you might just be speaking and you are not speaking my reality and you are not speaking the reality of the other person. Àwọn tí wọ́n bá fẹ́ narcissist, the same story náà máa ma sọ. Tẹ́ bá ráwọn victim of narcissist, the same story: love bombing, gaslighting, devaluation, abandonment cycle, the same cycle, the same experience. Àwọn yẹn, wọ́n lè counsel ẹni tó náà jẹ́ victim of narcissist because they've been there, because narcissist, wọn ní style méjì, style kan náà fi máa ń náà máa ń take àwọn victims wọn through. Bẹ́ẹ̀ ni tó fẹ́yàn gidi tí ò kì í ṣe narcissist, ó lè sọ pé ìwọ tó ti lò 20 years lábẹ́ narcissistic man, ó fẹ́ wá bẹ́ ẹni tí ó fẹ́yàn gidi, tọkọ ẹ̀ òun ṣe, tí òun ṣe narcissist, ó fẹ́ bá sọ̀rọ̀ toró lé experience, nígbà tọkọ títí ẹ̀ ò kì í ṣe gaslighter nǹkan, tó ò kì í ṣe love bomb, tó yẹ pé normal human being lòun. Àwọn ọkùnrin míì wà tó ṣe wípé wọn ò kì í ṣe narcissist, bí wọ́n kàn lágídí. Wọn ò kì í ṣe narcissist, bẹ́ẹ̀ wọ́n ní one or two traits of narcissist. Obìnrin míì náà wà bẹ́ẹ̀. Ọkùnrin tó fẹ́ ìyàwó tíyàwó ẹ̀ jẹ́ narcissist, tíyàwó yẹn ti frustrate ẹ̀, tàbí tó jẹ́ pé ìyàwó yẹn ò kì í ṣe narcissist, tó kàn níwà burúkú kan, tó dẹ̀ manage obìnrin yẹn fún 30 years, ó lè sọ pé experience tó ní pẹ̀lú ìyàwó tó jẹ́ narcissist tó fẹ́ ni ló fẹ́ fi counsel ọkùnrin míì tóun fẹ́yàn gidi, tíyàwó rẹ̀ ò kí ń ṣe narcissist, tóun rẹni tó ń tiẹ̀. So nígbà míì, ìrírí ẹnìkan lè má wúlò fún èmi, ó lè má wúlò fẹ́ lòmíì. That is the reason why mo máa ń pity àwọn èèyàn nígbà tí wọ́n bá wá sí comment section, tán wá ń bú àwọn ènìyàn níbẹ̀ wípé ní tán assume pé bóyá nítorí ara rẹ lọ̀rọ̀ tó ń sọ. When you are using your own personal experience, there is a limit to where you can go, but when you widen the scope of your knowledge, bóyá o kẹ́kọ̀ọ́ débẹ̀ ni, àbò wá ìmọ̀ débẹ̀, àbò ṣe ìmọ̀ ìjìnlẹ̀, ó ṣe research débẹ̀, o ò never run out of presentation, because every day new new topic máa ma wá sọ́pọ̀lọ́ ẹ̀ tó máa ṣẹ́lé lórí. But human being ti kéré jù, you as an individual, ó ti kéré jù láti lo ìrírí ẹ láti generalize for the whole world, because àdàgbà sílé kan, àníyàwó nínú ilé kan náà, àfọkọ nínú ilé kan náà, life ò relate pẹ̀lú wa the same way. So any ìrírí tó bá ti yàtọ̀ sí normal norms of life, nísìn tó bá ń relate pẹ̀lú narcissist, wọ́n á sọ fún ẹ at the first level of counseling, wọ́n á sọ wípé nítò kó o withdraw yourself emotionally from him or from her, má ní any emotional attachment pẹ̀lú ẹ̀, especially àwọn tó máa ti bímọ fún àwọn narcissist. Ẹ jọ̀ọ́, ṣé ẹni tí spouse tiẹ̀ ò kí ń ṣe narcissist, ṣé ẹ lè sọ fún un kó withdraw emotion ẹ̀ kúrò lára spouse ẹ̀? Ẹ ti fẹ́ da lérú nìyẹn, and that is a best counsel fẹ́ni tó fẹ́ narcissist. So ẹ lè sọ yí pé àwọn kan ẹ rí wọn tán ń ṣe group, wọ́n wá ń ṣe ọ̀rọ̀ experience kí náà ní bẹ́ẹ̀ experience wọn ṣe little tóun, àbí wọ́n ṣe ní zero experience yẹn, God can give them wisdom tó dẹ̀ máa useful fún ẹni tó rò pé òun ti pẹ́ ń bì kan, because ìwọ tó fẹ́ alárùn ọpọlọ, experience ẹ ò lè useful fẹ́ni tó fẹ́yàn tí kì í ṣe alárùn ọpọlọ náà. Experience, as good as it is, it is not useful for everybody. Mo máa ń sọ lórí page mi, kí n tó wọ iléèwé, Ọlọ́run ló mọ iye ọdún tí mo fi dúró. Mo dúró tó 5 years. Honestly, n ò fẹ́ lé o. Nígbà tí mo wà níléèwé ńgbà yẹn, I was the senior girl of my set. Àwọn colleagues mi máa rí fídíò yìí.
Tí mo ń represent school mi káàkiri. Year tí mo lá admission gan, score tí mo gbà ń year yẹn, ó kéré sí score tí mo gbà ní previous year. Láyé UME, wọn tí sọ JAMB di poly, gbogbo ẹ̀ kan combine together. Tó bá fẹ́ lọ university, UME ló kọ. Tó bá fẹ́ lọ poly, wá kọ PC. Nígbà yẹn, ìgbà tó di 2010 náà tó combine gbogbo ẹ̀ together, tó ṣe pé àti poly àti university àti exam kan. Nígbà yẹn, university JAMB ó yàtọ̀, so UME yẹn máa ń kọ títí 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 títí. Score gidi mo máa ń ní, wọn sì ní fún mi lá admission. Nígbà mo padà wọlé ìwé nígbà yẹn, score mi tí mo ní ní year tí mo padà wá ládmission, ó fi four, ó fi dín sí tí mo ní ní previous year. Ní year tí mo ní highest score jù gan in admission year náà. Kí n wá dé school, tàbí kí n wá ráwọn ọmọ SS2 àbọ̀ ọmọ SS3, kí n wá mọ̀ sọ pé wọ́n kọ iye JAMB báyìí kan tó wọ school, wọ́n ní sọ fún mi pé, "Àǹtí, ẹ dákun, ṣèṣe para yín fà?" Yeah, because that's me. Experience tèmi nìyẹn. Mi ò lè fi yẹn judge ẹlòmíì. Bẹ́ẹ̀ ni tó náà dúró pẹ́ bẹ́ẹ̀ yẹn. Of course, I can be able to say, "Ah, even during my own too, I waited for this one so year kí n tó padà wọlé," and all of that. So ẹ lè sọ, you see, it is not how long but how well yo. Ẹlòmíì lè di tu wà ń bẹ̀ fún 30 ọdún, kó jẹ́ 30 years of gaslighting, kó jẹ́ 30 years of brutal treatment, kó jẹ́ 30 years of devaluation, kó jẹ́ 30 years of pain and torture, because àwọn narcissist, wọn kì í ní empathy, wọn ní ability láti love, because there is a part of their cerebrum tó ti wà damaged when it comes to behaviour. They cannot, wọn kì í ní ẹ̀mí ìfẹ́, wọn kì í ní commitment. So ẹ lè fi ẹni tó wà lábẹ́ irú ọkùnrin yẹn àbí lábẹ́ irú obìnrin yẹn fún 30 ọdún, kẹwàá lòun ló ní best experience for people. Ta ló sọ fún yín bẹ́ẹ̀? Ta ló sọ fún yín bẹ́ẹ̀? Ṣé gbogbo àwọn tó fẹ́ lọ counsel yẹn, ṣé gbogbo wọn náà fẹ́ narcissist bíi tiẹ̀ ni? So bó ṣe jẹ́ nìyẹn. Tá a bá wà open minded, ká máa address ọ̀rọ̀ in an open way, bẹ́ẹ̀ tó bá yẹ pé a fẹ́ confine ara wa sí ìrírí àwọn kan, ojú kan la máa wà, ojú kan báyìí la máa wà. That is the reason why I said that ìrírí tí ó bá ti wúlò fún ọ, you don't have to sit down and be looking for a day tá a yẹ tó máa rí bọ́n ṣe ń sọ yẹn. Many of the things tó ń sọ fún wa gan, how sure are we pé tòótọ́ ni? So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, experience is a good one, but ìrírí tó bá ti yẹ ní societal norms, tó jẹ́ personal, your experience could be personal to you. Kò séèyàn méjì tó wà identical, tó ti yá báyìí nísìn. So bó ṣe rí nìyẹn. Ìrírí dáa bẹ́ẹ̀, kì í ṣe gbogbo èèyàn tó ní ìrírí ní ìrírí rẹ̀ lè wúlò fún gbogbo àwọn èèyàn. Nígbà tá a bá sì ń mold ayé wa, ẹ já make sure pé à ń ṣe bí Ọlọ́run tí ìhà tí Ọlọ́run kọ sí wa. Reality ayé wa là ń face, àmọ́ lo reality ayé ẹnìkan ká ló ń là á máa lò as a template for our life. Gaskiya, ibẹ̀ lèèyàn kàn máa jókòó sí téèyàn ní èèyàn ní tẹ̀síwájú. So yé wa bẹ́ẹ̀ yẹn. So bó ṣe jẹ́ nìyẹn. Ìrírí is very good torí máa ràn yàn lọ́wọ́ láti tọ́ ìṣiṣẹ́ ayé èèyàn, but when it comes to pé èèyàn ń fọ́kọ, èèyàn ń fẹ́yàwó, ẹni tó lo 50 years, experience ẹ̀ lè mọ̀ wúlò fún wọ live and direct. Kò sì túmọ̀ sí pé ẹni tó lo ọdún kan bì kan àbí méjì, kò túmọ̀ sí pé ní kò dáa. Ni mo ṣe sọ fún yín wípé ní ọ̀rọ̀ pé yàn ń fẹ́ yàn yìí, ọjọ́ òkùnkùn ọjà nú àpò ni. Dọ́lọ́n bá sọ di reality mọ̀yán lọ́wọ́ ni. It doesn't mean pé ẹni títí ẹ̀ tí ò rí tí ó ní ìṣòro kò mí wípé wàá rí ọ̀dà hàn mí. Ìwà ló fà á o, especially most yan single mother mi àdán mú òótọ́ ni wọ́n gbọ̀n tó kó ń bẹ̀ náà tó rí wípé àwọn sọ gold nù. Bẹ́ẹ̀ lọkùnrin míì wà tó lórí ọ̀fẹ́ tó mọ̀ wà burúkú, ọ̀tọ̀ nìyẹn. Ṣùgbọ́n kẹ́ wá fíw pé ìrírí wo náà ní ọjọ́ wo náà bẹ̀rẹ̀? Wàláì, ẹni tẹ́ ń sọ yí pé ìrírí wo náà ní ọjọ́ wo náà bẹ̀rẹ̀ yẹn, ó lè ṣe lọ́lọ́run aṣọ ọpọlọ sí lórí, tá a sọ ọpọlọ kalẹ̀ láti rìn yín gan lọ. Ó lè ṣe ẹnu ẹ̀ lọ́lọ́run ó fọ̀rọ̀ sí live and direct. So bó ti jẹ́nu, ìrírí ṣe pàtàkì bẹ́ẹ̀. Mọ́ lọ rò pé bóyá ìrírí tẹ̀yìn òní ò wúlò fún gbogbo àgbáyé. Kálukú pẹ̀lú reality ayé ẹ̀ ni.